Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Látàrí awuyewuye ìṣẹ̀ṣe àti ẹ̀sìn tó ń lọ, mi ò fẹ́ dá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n ní àárọ̀ yìí mo rí àwọn nǹkan kan tó jẹ́ wípé èèyàn kan ń ta sí ẹni tí mo nífẹ̀ẹ́ sí gan. Èmi dẹ̀kẹ̀rẹ́, mi ò ní fi igbá kan bọ̀kan nínú gẹ́gẹ́ bí nǹkan tóbìnrin yẹn sọ. Wọ́n ní tọmọdé bá dé ibi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ọlọ́run má jẹ́ ká ríjà ayé. Ẹni tí ò mọ ògùn, òun ló ń pè lẹ́fọ̀ọ́. Nígbà tó tiẹ̀ jẹ́ wípé èèyàn kan nínú Bíbélì tó kú, mi ì mọ story yẹn, bàbá mi ló sọ story yẹn fún mi. Ó ti kú, ó wà ní ẹ̀gbẹ́ ọ̀tún Olódùmarè. Àjẹ́ wá lọ, ó náà ní ìkan náà àwọn àjẹ́ wá lọ sọ fọ́lọ́run pé òun fẹ́ pe ẹlẹ́dàá ẹ̀. Pé Ọlọ́run dẹ̀ fún àjẹ́ yẹn ní ààyè láti pe ẹlẹ́dàá ẹni tó ti kú, tó dẹ̀ jẹ́ èèyàn Ọlọ́run. Mi ì mọ story yẹn mọ́. Mo máa ń sọ fún yín pé èmi odidi ìlú kan ni mí, odidi ìwé kan ni mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin Mùsùlùmí, àtẹ̀yin Krìstẹ́nì, àtẹ̀yin ìṣẹ̀ṣe, ẹ ṣe jẹ́ kó ní kálukú ká gbájúmọ́ nǹkan tá a believe ní lórí. Kéèyàn kan má bú èèyàn kan, kéèyàn kan má fi pé òun lè monopolize Ọlọ́run. Àti Mùsùlùmí, àti Krìstẹ́nì, àti ìṣẹ̀ṣe, ta ló rọ́lọ́run rí? But ìtẹ́mi ò kàn ní gbà, gbogbo wa là ń gbàdúrà, a dẹ̀ ní belief pé Ọlọ́run là ń gbàdúrà sí. Kò sẹ́ni tó rọ́lọ́run rí nínú gbogbo wa. Kò dẹ̀ sẹ́ni tó mọ àdúrà tí Ọlọ́run máa gbà. Èèyàn kan ò lè bú ẹ̀sìn kan àbí bóyàn kan pé ẹ̀ ìṣẹ̀ṣe ò dáa. Irú àwa yìí, irú èmi yóò tiẹ̀ gbọ́dọ̀ sọ wípé kò sí nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe. Ṣebí ọ̀làjú ló dé? Ṣebí gbogbo nǹkan tá à ń lò ní? Mo ń sọ fún yín pé odidi ìlú kan, odidi ìwé kan ni mí. Èèyàn kan ò gbọ́dọ̀ sọ wípé kò sí agbára kan, kò ségbé, kò sí kinní kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run nìkan ni gbogbo wa ń gba àdúrà sí. Oníkálukú ló dẹ̀ mọ ọ̀nà tó fi ń communicate sí Ọlọ́run ẹ̀, kẹ́nìkan má bu ẹnìkan. Bí n bá mú ìgò kìíní ilé ni tí mo ní nǹkan tí mo fẹ́ máa forí balẹ̀ fún láti máa go through ẹ̀ láti communicate sí Ọlọ́run nìyẹn. Tí bá mú léni pé à lé èní yìí ò mú mu síbì kan nínú yàrá mi, mo fẹ́ máa bọ́ pé bí mo tí mo jẹ́ ń bọ́, mo dẹ̀ ń pé Olódùmarè, Olódùmarè. So far tó bá ti ń gbọ́, tí n bá ti ń sọ̀rọ̀, tí mo dẹ̀ ń through ẹ̀ communicate sí Ọlọ́run, in tí mo believe lé lórí nìyẹn. Èèyàn kan ò gbúdọ̀ wá láti wá sọ fún mi wípé nǹkan tí mo believe lé lórí. A ní kẹyẹ máa jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ nípa wa la bí ara wa. Oníkálukú ló ti dàgbà. In tí wọ́n bá believe lé lórí, gbá mú. Nǹkan tó níṣẹ̀ṣe bá believe lé lórí, gbá mú. Ẹ má jẹ́ kéèyàn kan máa ta séèyàn kan. Kò sẹ́ni tó lè monopolize Ọlọ́run, kò sẹ́ni tó mọ Ọlọ́run, kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Kò sí ẹni tó rí Ọlọ́run rí. Gbogbo wa ń gbàdúrà sọ́lọ́run ni. Tí n bá ní pé ká wò dáadáa, tẹ́ bá wo àwọn ìwà àwọn oníṣẹ̀ṣe, ẹ wò sí àwọn ẹ̀sìn tó kù. Gbogbo àwọn nǹkan tí àwọn ẹ̀sìn tó kù máa ń ṣe, ijó wo lẹ ti rí tí ìṣẹ̀ṣe tó ṣe láàárín ara wọn rí? Ijó wo lẹ ti rí àwọn Ọbàtálá tó bá Ṣàngó jà rí? Ijó wo lẹ ti rí àwọn Ṣàngó tó bá àwọn Aláyílála jà rí? In tí wọ́n ń pè ní ìwà bí Ọlọ́run nìyẹn. Àwọn ẹlẹ́sìn méjì tó kù yìí náà, àwa la máa bára wa jà. Ẹnu wa náà máa ti gbọ́ èpè tí ẹlòmíì bá ń ṣe ṣó báyìí, tẹ́ bá ń gbọ́ èpè burúkú burúkú tó máa máa jáde lẹ́nu ẹ̀. Tó bá dẹ̀ yá, wọ́n á wá wé, wọ́n á wé kínní, wọ́n á láwọn kírun. Kí náà ń pè ní ẹ̀sìn? Ṣe bí ìwà wa lẹ̀sìn wa? Àwọn oníṣẹ̀ṣe yìí, ijó wo lẹ gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹṣá oríṣiríṣi tí máa ń gbọ́ lẹ́nu àwọn ẹlòmíì rí? Ijó wo lẹ gbọ́ rí? Ìwà ní ẹ̀sìn. Ìwà téèyàn bá ń wù ló máa fìyàn wọ̀n. Irú èmi sìn, tó bá kó àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta dúró sílẹ̀, Olódùmarè ń gbọ́, tó bá ní pé kí n tẹ̀lé ẹ̀sìn kan, máa tẹ̀lé ṣẹ̀ṣe. Torí pé ìwà wọn àti ìṣe wọn, so far so good tí mo rí, ó jẹ́ ó mo rí wípé àwọn ìwà wọn, wọ́n lè fi ìwà wọn pèèyàn wọlé, wọ́n ń jà, wọ́n ń búyàn.
Tọ́n bá ta sí wọn, wọn ò ní ta síyàn. Tọ́n bá búyàn, wọn ò ní búyàn. Wọn ò ní dúró kan torí pé wọ́n ṣe ní pé àwọn oníṣàngó, àwọn ọlọ́ya kẹgbọ́ kọ́kọ́ déédéé máa pè gèdè kọ́ máa gbéyàn ṣe pé ẹ ní gbọ́ lẹ́nu wọn. Àwọn ẹlẹ́sìn yòókù yìí náà máa búra wọn, náà máa ṣépè, náà máa ṣoríṣiríṣi. Mi ò bọ́ ẹnìkan bò tó mì wípé ìwà wa ni kẹ́ jẹ́ ká lọ work on. Ìwà ní ẹ̀sìn. Ìwà tí ọ̀pọ̀lọpọ̀ wa ń wù ní àwùjọ, ó fi wá wọn irú ẹ̀sìn tá a ní. I'm telling you, irú èmi tó bá ní ẹ̀sìn wo ló fẹ́ mú, màá ní ẹ jẹ́ máa bá oníṣẹ̀ṣe lọ, torí pé àwọn ìwà tí mo rí inú wọn, wọn ń bára wọn jà, wọn ń kọjá àyè wọn, wọn ń búra wọn, wọn ń gbéra wọn ṣépè, wọn ò ní sọ pé àwọn rí kinní kan eléyìí kan sọ pé ó ń ṣẹbọ fún lágbájá oníṣàngó, ó ń ṣe kinní kan fún oníkálukú. Mind business ẹ̀ ni n tó ń pè lẹ́sìn nìyẹn. Ẹ má jẹ́ ká monopolize Ọlọ́run, torí pé àìtí ìmọ̀ nǹkan tán náà máa gbà lọ́wọ́ wa. Kò sẹ́ni tó rọ́lọ́run rí. Tẹ bá ní pé ẹ ìṣẹ̀ṣe ò lágbára, ẹ lè láwọn tó jẹ́ Islam náà, ẹ lè ní wọ́n lágbára, ẹ lè ní Kristẹni náà lágbára, because kò sẹ́ni tó rí Ọlọ́run tó ń sìn. Gbogbo wa, nítorí nǹkan tá a kà àti nǹkan tá a rí la fi ń sin Ọlọ́run. So a lè gbé, kò sẹ́ni tó lè sọ wípé nítorí pé mò ń ka kéwú ń sìn, mo rí Ọlọ́run. Irọ́. Kò sẹ́ni tó lè nítorí pé mò ń pògèdè àbí mò ń pọ̀fọ̀, mo rí Ọlọ́run, àbí torí pé mò ń ka Bíbélì, mo rí Ọlọ́run. Gbogbo nǹkan tí ó wà nílẹ̀ ni gbogbo wa ń tẹ̀lé. Kò sẹ́sìn kan tó lè sọ pé ẹ̀sìn kan ò ní agbára. Kò sí ẹ̀sìn kan tó lè sọ pé ẹ̀sìn kan ò ní because tá a bá wò ó dáadáa, tí àwọn oníṣẹ̀ṣe bá àwọn ohun tèmi ti rí rí ni òun ni mo ṣe ní pé ẹni tí ò bá dé oko ẹnìkan rí á ní kò sóko tó dàbí oko bàbá òun. Ohun lásán, ohun lásán, kí ọmọ kékeré kó ṣìró fún ẹ, ó lè máa wàá máa gbọ̀n rìrì ni. Wọ́n lè pe ohun lásán kí ṣinṣin dẹ̀ máa tẹ̀lé ẹ káàkiri. Kò dẹ̀ ń ṣe pé wọ́n máa lo anything, ohun lásán ni. Kọ́kọ́ pe ohun lásán, kọ́mọdé dẹ̀ ṣìrò báyìí, kó ṣìrò ìró yẹn, tó bá rí, o lè máa ṣùgbẹ́ káàkiri ilé. Àfàdé máa mọ Ọlọ́run máa má fa, kò ní jẹ́ ojú ọmọ ilé kéwú. Ohun lásán, ohun lásán, ònìyàn lè lànà ẹ kó má pàdé mọ́. Agbára yẹn náà, ṣebí ohun yẹn tán pé ohun àwọn àbáláyé ni. Irú èmi ò gbúdọ̀ sọ wípé kí n fojú gúnṣẹ̀ṣe lójú. Ah, irú mi ò gbúdọ̀ ṣe, irú mi ò gbúdọ̀ ṣe, torí èmi mọ̀ wípé tó bá sọ pé kinní kan, wọn ò ní fi ọwọ́ kọ́, wọn ò ní fi. Ọlọ́run má jẹ́ ká ríjà ìṣẹ̀ṣe. Wọn ò kí ń dédé jà. Ọlọ́run má jẹ́ ká ríjà ìṣẹ̀ṣe. Ọlọ́run kó jọ kó jẹ́ kí gbogbo wa ká ibi tá à ń lé, ká má tún fọwọ́ wa bàjẹ́ tó jẹ́ ilé ọ̀run. Oníkálukú gbájúmọ́ tiẹ̀. Kò nídìí kẹ́sìn kan bú ẹ̀sìn kan, kò nídìí kéèyàn kan kẹ́sìn kan sọ pé èèyàn kan ò lágbára, kò ságbára ńbẹ̀. Báwo lẹ ṣe mọ̀? Báwo ni ìwọ ṣe máa mọ̀ pé kò ságbára nínú ẹ̀sìn kan? Agbára tí ìwọ wò pé wà nínú ẹ̀sìn ẹ, báwo ló ṣe mọ̀ pé agbára wà nínú ẹ̀? Báwo lẹ ṣe mọ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó ní kálukú gbẹ́júmọ́ ẹ̀sìn ẹ̀. Irú èmi yìí, èmi ò lè kó tìṣẹ̀ṣe kéré, mi ì dẹ̀ lè kó ti ẹ̀sìn méjì tó kù kéré, but tá bá ní ká dálẹ̀, ká túṣà nínú ìwà àti ìṣe, èmi àti yẹn lọ bira yín léèrè ní gbogbo nǹkan tá à ń rí lórí social media, ní gbogbo nǹkan tójú wa ń rí, èmi àti yín, ẹ lọ sùn kàkà, ẹ lọ bira yín léèrè pé nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá bá dálẹ̀, èwo ni ìwà wọn wù yín jù? Èwo lẹ máa faramọ́ jù? Ẹ jẹ́ ká dálẹ̀, ẹ má jẹ́ ká fi sentiment sí, ẹ má jẹ́ ká tanra wa pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí tí ojú wa ò fọ́ àti gbogbo nǹkan tá à ń gbọ́ tí etí wa ò di. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, èwo gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni wọ́n máa faramọ́ jù, tó mọ̀ wípé ó hùwà bí Ọlọ́run jù nínú àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, nínú àwọn tó ń ṣe ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní orí social media tá à ń rí? Èwo gangan ni wọ́n mọ̀ wípé à tí bá tó bá tiẹ̀ ní kí n mú gan pé mo fẹ́ ṣẹ̀sìn, èwo ló lè tẹ̀lé? Èwo ló lè tẹ̀lé? Èwo ló hùwà bí Ọlọ́run jù? Èwo? But ẹ jẹ́ kó ní kálukú gbẹ́jú mẹ́sẹ̀. Kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Ẹ má jẹ́ kéèyàn kankan, ẹ má jẹ́ ká máa monopolize Ọlọ́run. Self righteousness, ẹ má jẹ́ kó máa bá wa jà. Kò sí ẹni tó rí Ọlọ́run rí. Gbogbo wa dẹ̀ la ní ibi ìkọ̀kọ̀. Ọlọ́run ò kí ń wo ojú I mean, Ọlọ́run ò kí ń wo nǹkan tí ẹ̀dá ń wò. Ibi ìkọ̀kọ̀ wa gangan ni Ọlọ́run máa ń wò. Kí ni ibi ìkọ̀kọ̀ ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí? Kí ni ibi ìkọ̀kọ̀ ẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì? Kí ni ibi ìkọ̀kọ̀ ẹ gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe? Gẹ́gẹ́ bí ìwọ ẹlẹ́ran ara, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí yìí, èwo lẹ́yìn lè dìbò fún nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta? Ìbéèrè tá a máa máa béèrè wa nìyẹn. Bóyá irú ìbéèrè yìí á lè jẹ́ kí gbogbo àwa tá a ní àwọn ìwà tá a wá nínú Ọlọ́run tí a kò rí, á lè lọ wá wọ́ ìdílẹ̀, torí ìwà wa ló máa fi ẹ̀sìn wa hàn. Ìwà wa ló máa fi ẹ̀sìn wa hàn. Ire o, ẹ káàárọ̀.